Èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú gbọ̀pọ̀ ire ká tó tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, no going back. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi lálẹ́ yìí. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Mo kí wa gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo wa bá gbé wà. Mo kí wa pé a kú ìlú, a kú iṣẹ́ ìlú, a dẹ̀ kú àfaradà. Mo kí gbogbo wa lálẹ́ yìí pé a kú iṣẹ́ o, a kú ìgbòkègbodò, pàápàá lórí orílẹ̀-èdè Yorùbá tí gbogbo wa ń jà fún. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin èèyàn mi gbogbo, pàápàá ẹ̀yin tí ẹ wà ní diaspora, ẹ̀yin bàbá wa gbogbo, ẹ̀yin ìyá wa, mo kí wa láṣàlẹ̀ yìí pé ẹ kú àtàárọ̀. Mo kí wa pé ẹ kú ọjọ́ méjì mẹ́ta kan. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ jẹ́ tèmi pátápátá, mo kí wa pé a kú iṣẹ́ ìlú o, ojú ò ní tì wá lágbára Ọlọ́run Olódùmarè. Mo kí bàbá mi, bàbá Bánjí Akíntóyè, bàbá bàbá grandpa wa. Mo kí wọn pé wọn kú ọjọ́ mẹ́ta, kú iṣẹ́ ìlú bàbá. Ní agbára Ọlọ́run, mi ní fi ń ṣàwátì. Ẹ̀yin náà wà ní fi wá ṣàwátì. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Gbogbo ohun tẹ́ ẹ rò lọ́kàn tẹ́ fi bọ́ síta tẹ́ ẹ ní ẹ́, àní àwọn ọ̀ràn mi ò gbọ́dọ̀ jìyà mọ́. Ní agbára Ọlọ́run, gbogbo èrò yín kò ní já sásán. Gbogbo ìgbòkègbodò yín ní agbára Ọlọ́run kò ní já sófo. Àjàní Àjàlá, ẹ káalẹ́, mo kí yín sà. Ẹ kú ọjọ́ mẹ́ta sà, ẹ káàbọ̀ sórí ètò. Lágbára Ọlọ́run, ẹ̀yin ni number one olóríire. Ní agbára Ọlọ́run, mi ì ní wá yín tì. Àti ná àti lò àti jẹ́nìyàn láyé kò ní nira fún yín. Ẹ ṣé púpọ̀ sà, ẹ káalẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo kí bàbá Bánjí Akíntóyè, bàbá mi, bàbá dáadáa, grandpa, ẹ kú iṣẹ́ lágbára Ọlọ́run. Àsìkò náà ń tó bọ̀ láti sọ wípé àníṣe Yorùbá Nation gbọ́dọ̀ dúró, ó gbọ́dọ̀ stand well well lágbára Ọlọ́run, àní fi ń ṣàwátì. Ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ọwọ́ yín. Tá a bá rí agbára kágbára kan tó ní kẹ́ ẹ ṣiṣẹ́ sílẹ̀, kẹ́ ẹ má dúró jẹ́, gbogbo agbára náà, iná Ọlọ́run á palẹ̀ wọn mọ́ agbára Olódùmarè. Bàbá, ẹ̀yin ni Sérúbábélì náà sẹ́ tí Ọlọ́run tí Bíbélì sọ nípa ẹ̀ wípé ọwọ́ Sérúbábélì ló bẹ̀rẹ̀ iṣẹ́ náà, ó lóun náà ni yóò sì parí rẹ̀. Mo gbàgbọ́ nínú agbára Ọlọ́run Elédùmarè wípé àṣẹ yìí sì wà síbẹ̀. Ẹ ti bẹ̀rẹ̀ ní agbára Ọlọ́run, ẹ̀yin lẹ Ọlọ́run máa fún ní agbára láti parí iṣẹ́ náà lórúkọ Jésù. Ní agbára Ọlọ́run Olódùmarè, àní wá yín tì, ẹni ẹlẹ́ni ò ní jẹṣẹ́ ọwọ́ yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà lóògùn ọ̀fẹ́ o, owó bàbá dámì. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú iṣẹ́ ìlú, àní wá yín tì ó lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, alẹ́ yín sẹ́ àti bàbá Bánjí Akíntóyè, Àfi kẹ́ ẹ jọ kó wa dé ilẹ̀ ìlérí. Ọlọ́run dẹ̀ ti gbà bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run ti gùn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Mo wá kí yín, ẹ kú ìpalẹ̀mọ́, ẹ kú ìpalẹ̀mọ́ on the 10 10 10, ọjọ́ tó lámì, tó lámì laaka lọ́jọ́ náà fún gbogbo àwa ọmọ Yorùbá. Olóyè, síwájú ọjọ́ yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, àní fi yín ṣàwátì. Àjálù bí ò ní jálù yín. Gbogbo nǹkan tá ò lérò ní rere kò ní bà nǹkan tá gbogbo nǹkan tá ò lérò ní aburú kò ní bà nǹkan tí à ń rò ní rere jẹ́ agbára Ọlọ́run.